Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Welcome you to my channel. If you are new, can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate you guys, like really, really appreciate you guys. Don't let me waste too much of your time. Let's just dive into today's Solo Makinde.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi.
I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mò ń fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell. Honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.
You guys, quickly, before I get into the amebo, quickly, I want to talk about this protest, protest, protest that is being organized and probably will start tomorrow or next tomorrow. Okay, I am in total support of protest. So I don't have anything against protest. I am 100%, I support protest. But there's some things that I'm thinking and there's some questions that me I want to ask, especially being Omo Yoruba. The first question is, or the first thought is, protest has never solved any of our problems in Nigeria. Protest ò tí ì solve problem kankan nígbà tá láti ìgbà tá tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà táwọn tí ń protest. Protest ò tí ì solve nǹkan kan, kò tí ì sí ìtàn wípé wà protest ní Nàìjíríà, wọ́n protest o, ó dẹ̀ solve problem yìí o, ó solve problem yẹn o. Protest ò tí ì solve ìṣòro kankan ní ilẹ̀ Yorùbá rí. It has never, you know, protest has never, you know, solved any problem in Yoruba land, ní Nigeria as a whole. I am in support of protest o, that we keep protesting till eventually we have one that will solve a problem for us. But as at this very moment, protest has never solved anything in Nigeria problem. It has never done. And that aside, this protest of a thing, I think it even started from the Igbos or Hausa or whatever, because I definitely know it is not the Yoruba that brought it up or in charge of the organizations. I think it's the Eastern people, the Igbos. To the extent that they came together, probably formed a group or whatever, and Igbo knew, and actually produce a polo shirt that they are selling 6,000. We are complaining that we are hungry. Everything is expensive. People are hungry. We've not seen food to chop. And we want to protest. And yet, I should bring 6,000 naira out to buy a polo to wear to protest. Same me that I'm complaining that I don't have money for food, that I am hungry, tí mi ò tí ì jẹun. Èmi tẹ́bi ń pa tá à ń complain pé ebi ń pa wá, àárò jẹun, gbogbo nǹkan wọ́n, gbogbo nǹkan ṣe gbá, gbogbo nǹkan, ebi ń pa àwọn aráàlú, ìyà ń jẹ àwọn aráàlú. Ebi tó bá wo left, ebi ni, tó bá wo left, ebi ni, tó bá wo wájú, tó bá wo ẹ̀yìn, ebi ni. Ebi tí ò ń ṣe kékeré ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwa ni a fẹ́ ṣe protest lórí ebi tó ń pa wá, káwọn ìjọba wá nǹkan ṣe sí. Àwa lọ create pé ká ṣe polo, ká wá bẹ̀rẹ̀ sí ní ta polo, ká wá máa ra polo sí 6,000, kí gbogbo wa bá lè wọ polo yẹn láti fi ṣe protest yẹn. Lójú tèmi, like, mo ń fojú ẹ̀gbẹ́, like, I'm looking at it with one side eye that this, like, it looks or is looking like a misplaced priority.
I mean, you cannot tell me that me, I don't have, I should come and use 6,000 naira to buy polo, 6,000 naira that I will use to buy food to show me that I'm hungry, that I've not eaten, that I've not eaten. Èmi tó pé owó ọwọ́ mi, my money is not even enough for me to use to buy food to chop belle full. Where will I cough out 6,000 naira from to buy common polo, to buy just polo to use to protest? Who started this polo of a thing? Who created it? Who are the people that came together and manufactured this polo and started selling it? I heard it is from the Igbo people. That is what I heard o. This is not being tribalist, tribalism or whatever. But wọ́n àwọn Igbo ni àwọn ni wọ́n ń ta polo pé kẹ́ wá ra polo láti fi ṣe protest sí 6,000. Ṣáwọn ìyá ọlọ́jà tí ẹ pé ebi ń pa wọ́n tán tí ìrò ń jẹjẹ? Ṣé mi tẹ́bi ń pa mí tí n tí rí tí owó ọwọ́ mi kò tí tó mi dáná débi pé mo fẹ́ jẹun yó, ibi ni mo ti máa rí 6,000 tí mo máa yọ kalẹ̀ láti fi lọ ra polo wèrè kan wípé mo fẹ́ fi wọ̀, mo fẹ́ fi protest? À ń complain pé àrò oúnjẹ jẹ, gbogbo nǹkan wọ́n, mọ́tò wọ́n, eléyìí wọ́n, fún ẹ̀ wọ́n, tọ̀hún wọ́n, rodo, ata, gbogbo ẹ̀ ló wọ́n, foodstuff wọ́n. Ibo ni kéèyàn ti wá cough 6,000 jáde láti fi lọ ra polo? Ẹni tó jẹun kánú ló ń raṣọ lórí ayé tá a wà yìí nísìnyìí, torí ebi ń pa àwọn èèyàn. Ẹni tó ń jẹun kánú òun ló ń raṣọ. Aṣọ gan ò ta, báàgì ò ta, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò ta, because ebi ń pa àwọn èèyàn. Àwọn èèyàn ò tí ì rówó jẹun débi pé aṣọ náà fẹ́ máa rà. Ẹ wá like one side, like this is just my own observation, my own opinion. No, it is okay for you to disagree with my opinion, it's fine. Each and every one of us with our own things or our own way of thinking. Because me, I don't used to think one side. I mean, I use to weigh, to do like 50-50, weigh this side, weigh their side, ronú síwájú, ronú sẹ́yìn, ronú sí right, ronú sí left. I don't just ronú one straightforward. Like, I branch and bring other thoughts into it. Baby, that is how me I think. You understand? That's how me I think. That's how my own brain functions. It is okay if you disagree or if your own opinion differs from my own. It is okay. We are learning from each other. It is perfectly fine. If my opinion does not align with your own, that does not make you a bad person or me a bad person. We agree to disagree. It is totally fine. But for real, for real, they turned that to me on one side, they turned it to a business. Yes, they are passionately about the protest, àwọn Igbo, because àwọn ló bẹ̀rẹ̀ protest àtàwọn Haúsá. Àwọn Igbo gbogbo ló bẹ̀rẹ̀ protest ìyẹn ní Lagos tó ń pariwo pé àwọn èèyàn protest, àwọn Igbo ló bẹ̀rẹ̀. But you can be saying maybe I'm tribalism by saying Igbo started it. I mean, that's your opinion. To me, in my mind, I know I am not being tribal. I'm just stating the fact. And yes, anybody can start, bring up the idea of protest. Any tribe can bring out, I mean, bring out the opinion or the thought about protest, which is fine, which is a very good thing. It is a very good thing. But then, they are at the same time, they are making it a business. Àwọn Igbo ni wọ́n bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ protest kò tó protest tó yẹ pé nǹkan gidi dẹ̀ ni. Wọ́n ń ronú fún nǹkan gidi ni ká protest pé bí ń pa wá, ká bọ́ta, ká sunkún sáwọn ìjọba wa lọ́rùn. Idea gidi ni, ìmọ̀ràn gidi ni. Nítòótọ́, it is a good idea. At the same time, wọ́n tún fẹ́ fi ṣe business. Torí àwọn èèyàn tí ò ti jẹun, people never chop belle full. Ṣé ìyá aláta àbí ìyá alájà lọ́jà ló máa ní pé kó wá lọ ra polo pé ó fẹ́ fi protest lẹ́yìn tí ò tí ì rówó jẹun? Àwọn èèyàn tẹ́bi ń pa tóun tí ì rówó jẹun ló máa ní kó lọ ra polo 6,000. Wọ́n tún fẹ́ wọ́n ṣe kí ni? That at the one side, they still made that protest a business to gain from. Like a business. It's like a business at one side. Abi what is bringing about polo? I don't understand. If people come together that created it, they come together, they are beneficiary people that sponsored it.
It should be given freely to whoever wants to come to protest and wear it. It should be given freely. If people that came together, that the one that dropped the money, that they sponsored it, which is fine. Big Brother Naija, they have a lot of sponsors, individual sponsors, not even companies or organizations. It is fine. Somebody buy, decide to buy maybe 200 pieces of it and dash people. But then, should it even be sold in the first place? If people are coming together, the ones that have, and sponsored it, it should be given freely. Not for people to come and buy. People that are hungry will come and buy polo 6,000. Àwọn Igbo tí fẹ́ fi kí ni wọ́n fẹ́ fi yẹn make owó lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fẹ́ fi wá make owó lẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn lọ bẹ́ẹ̀. And again, I want to ask, must it be in Lagos? Must all prophet, I mean all protests, must it be in Southwest state? Must all protests, that is all protests coming together? This is not a protest that it is only the Southwest people that want to come and protest. No, this is everybody, all tribes coming together. The question is, must it be in Southwest always? Why always Lagos? Lagos State is part of Southwest State. It is not part of the northern state, nor is it part of the eastern state, nor is it part of the south south or the southeast. It is in Southwest. And who are in Southwest? Our Yorùbá ni, it is Yoruba land. The Southwest, like seven states. List it. Ekiti, Lagos, Ekiti, Osun, Oyo, Ogun, Ondo. Now they want to count, you can as well count Kwara State to be among it. Fine. But why is it always, why is it that collective all tribe protest, why does it always have to take place in a Southwest state? Why? Why must it be in Southwest? Always. Why? Why can't we take the protest to an eastern state? Why can't we take the protest to a northern state, to a northern region, to any state in the northern part? Why can't we take the protest to any state in the eastern part? Why must it be in a southwest state all the time? Why? And yet, some people will say they are tribalism. Why must it be always in Lagos State, in Southwest State? Why? And everybody is coming together. All tribes are coming together to protest. Why can't we take it to Edo? Why can't we take it to bóyá Imo State, àbí Enugu State? Why can't we take it to Kano, àbí Kaduna? Why must it always be in the Southwest State? Why? Mo béèrè, just an honest question. I'm asking just an honest question. In the eastern state, there are a lot of tribes that are there. Yoruba are there, Igbo, Hausa, Fulani, Edos. You know, that is how it is in all states in the whole of Nigeria. It is not just, the tribe, maybe the northern, it is not just the northern people that reside in the northern. It is not only the Yoruba people that resides in the southwest. It is not only Igbo people that reside in the eastern part. There are other tribes too that reside there. Though the southeast, I mean, east are for the Igbos, southwest are for the Yorubas, while the northern are for the Hausa, Fulanis and the rest. But other tribes are there as well. And that is how it is in all the regions in Nigeria, which is fine. But kí ló dé tó jẹ́ pé gbogbo protest ó ṣe ń jẹ́ pé ilẹ̀ state Yorùbá lọ́n ti máa ń gbé fẹ́ ní etí máa ń fẹ́ ṣe é?
Oríṣiríṣi business àwọn ènìyàn tó máa fi jalè, àwọn tó máa fi jalè, àwọn tó máa fi fọ́ shop, àwọn tó yẹ pé máa fi bà properties jẹ́ ní Lagos State. Wọ́n á fi state wọn sílẹ̀, wọn ò ní gbé protest lọ sí state wọn, wọ́n á gbé wá sí state wa láti wá ṣe kíni láti àbí ẹ rántí protest kan tó ṣe ni tí wọ́n sun àwọn BRT bus over 100 tí wọ́n sun ní Lagos State nítorí pé wọ́n ṣe protest, tí wọ́n bà properties àwọn ènìyàn jẹ́. Why? Nítorí pé à ń ṣe protest. We are always at the end, àwa la máa lose. Ṣé wọ́n fẹ́ bà state wa jẹ́ ni? It's just like bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ bà ìlú, wọ́n fẹ́ bà state wa jẹ́, because gbogbo àwọn damages yẹn, ìpalára ló ń jẹ́ fún àwa tá a ní South West, ìpalára ló ń jẹ́ fún àwa tá a ní state tí wọ́n ti wá gbé tán ti ṣe protest, ìpalára ló ń jẹ́ fún wa. Ó tún máa ń dákún ìṣòro wa ni, ó máa ń dákún ìṣòro wa. Ibi tó mo jẹ́ pé mo ti manage share shop bóyá bíi àwa mẹ́ta tá à ń share show glass tó máa gbé bèbí tó máa organize tá máa fi polówó irun àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n fọ́ table, wọ́n fọ́ ẹ̀ show glass yẹn lórí protest. Àwọn ọmọ Ìgbò ni tí wọ́n gbogbo wọn ṣe wèrè kiri lórí pé wọ́n fẹ́ ṣe protest pé ẹ wá raṣọ, ẹ wá ṣe gbá wọn ṣàgbọ̀. Ta ni mo fẹ́ bùsọ̀ kókó wá sanwó show glass tí wọ́n fọ́? Ta ni mo fẹ́ bùsọ̀? Ẹ mo béèrè ni. Àwọn dẹ̀kẹ̀rẹ̀ kan dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń fi protest báyìí, wọ́n máa fi ń jalè ní lẹ́kọ̀ọ́, àtàwọn ọmọ gáréjì, àwọn agbèrò àti gbogbo ẹ̀. Wọ́n máa, àwọn kan máa fi ń jà, àwọn olè máa fi ń jalè, wọ́n tún máa fi ń jalè, já ṣọ́ọ̀bù àwọn èèyàn, jí nǹkan, bà nǹkan àwọn èèyàn jẹ́. Kò ń ṣe ọmọ Yorùbá nìkan o, àwọn ọmọ Ìgbò náà ń ṣe o, àwọn Haúsá náà wà nú ẹ o, àwọn ọmọ Ẹdó náà wà nú ẹ. Yorùbá nìkan kọ́, Yorùbá náà tún wà nú ẹ o, tán fi ń jalè o, tí wọ́n fi ń jalè o. Bẹ́ẹ̀ tó dẹ̀ lọ́n ṣe máa ń jẹ́ kó wá jẹ́ pé Lagos tó bá jẹ́ ìlú Yorùbá ṣáá ni wọ́n like wọ́n fẹ́ bà ìlú wa jẹ́ ni, torí àwa la máa like ìgbẹ̀yìn protest yẹn, ó ti ṣe kí ni, ìpalára gidi, ó tún add, ó máa tún add to problem àwa tá a jẹ́ indigenous people tá à ń gbé, tá a jọ mọ ìlú yẹn, tá a jọ mọ South West, tá a jọ mọ Lagos State, tó jẹ́ pé àwa tá mọ́tò, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ìpalára lẹ́yìn protest ọ̀hún tán bá ṣe tán, tá a bá ṣe tán, ìpalára ẹ̀ ó tún ó máa ń ṣe kí ni, ó tún máa ń pọ̀. A máa ń lose, we lose a lot. Àwa tá a jẹ́ Yorùbá, tá a jẹ́ indigenous owner of that South West state, at the end of the protest, when we all finish the protest, we are the one that lose, because some people will use it to start stealing, breaking people's shop, to start stealing, destroy people's things, burning of people's vehicles, stealing back and forth. The Agberos, not only Yoruba people are there as well. Àwọn olè, Igbo people, Edo people, Hausa people, Fula, everybody. I'm not saying that, I'm not gonna say it's only this tribe that will use protest to start, to steal. No, it is all tribes. I'm not a tribalism person. It is all tribe. Àwọn ọmọ Yorùbá jẹ́ pé ó lè ní wọ́n tó máa fi protest jalè. Àwọn ọmọ Igbo wà tó yẹ pé ó lè ní wọ́n máa fi protest jalè. Àwọn ọmọ Haúsá mi wà tó yẹ pé ó lè ní wọ́n máa fi protest jalè. Àwọn ọmọ Èdó mi wà tó yẹ pé ó lè ní wọ́n máa fi protest jalè dáadáa dáadáa. Lẹ́yìn protest náà, àwa la máa ń lose. Àwa tá a jọ ọmọ Yorùbá tá a ní South West State tó ti ṣe, tá a ti ṣe protest yẹn, at the end of the protest, a máa ń lose. Ó tún máa ń dákún ìṣòro wa ni. Àbí ẹni tí wọ́n já ṣọ́ọ̀bù ẹ̀, tí wọ́n kó gbogbo ọjà inú ẹ̀ lọ, ṣé ìṣòro kọ́ nìyẹn? Àdé tí protest bá tán, ṣé kò ti wọ gbèsè? Ṣé ìṣòro kọ́ nìyẹn ni? Ṣé ó gain àbọ̀ lose nínú protest tí wọ́n protest? Ìdí ìwòye sọ wípé kò kí ń sí nǹkan tá à ń gain láti bàtà tí ṣe protest ní Nàìjíríà. Protest ò tí ì solve issue problem wa rí, ó tún máa ń dákún ìṣòro wa ní most of the time. Ìgbà tó ń ṣe EndSARS protest, pẹ̀lú bó ṣe ń dùnyàn, tó ń ká wa lára, àwọn èèyàn wọ́n fi jalè, wọ́n já ṣọ́ọ̀bù àwọn èèyàn mọ́ tí wọ́n já ṣọ́ọ̀bù wọn gan, tí wọ́n jí nǹkan tí ò ṣe kékeré. Ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi náà wọ́n já dọ́là, kò recover débi pé kò sówó lọ́wọ́ débi pé ó fẹ́ fi rajà síbẹ̀. Wọ́n kó gbogbo ọjà, ó dẹ̀ ṣe gba ọjà ni wọ́n fi ń jalè.
Àmọye ilé onílé tí wọ́n fọ́, àmọye ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tí wọ́n fọ́ nígbà tí EndSARS yẹn, àmọye mọ́tò onímọ́tò tí wọ́n tó yẹ pé wọ́n sun níná, àmọye BRT bus tí wọ́n sun níná ni, tó yẹ pé at the end of the protest, kò wá sí BRT bus láti gbá àwọn èèyàn lọ bí iṣẹ́ mọ́. Ṣé àwa kọ́ la tún ìpalára kọ́? Ṣé ìpalára kọ́ nìyẹn fún wa? Because ní ẹ mọye BRT bus tí wọ́n burn ni. Ẹlòmíì ò ní mọ́tò, jẹ́ pé BRT bus òun ló máa ń gbé lọ síbi iṣẹ́ back and forth lójoojúmọ́. Ìgbà tẹ́ ẹ̀ ti burn, tẹ́ ẹ̀ ti sún gbogbo ẹ̀ níná, báwo ni ẹni yẹn, àwọn tó ń wọ BRT lọ síbi iṣẹ́ wọn lójoojúmọ́? Ṣé ìpalára kọ́ nìyẹn ni? Ìpalára nìyẹn náà, ìpalára. À ń sọ pé àwọn ìjọba ìwọ̀n ṣe gbá wọn ṣàgbọ̀n fún wa, àbọ̀tá àwa fúnra wa ń kọ́, àwa fúnra wa ń kọ́. Àwa gan, nǹkan tá à ń ìpalára tá à ń ṣe fún ara wa ó pọ̀ ju tàwọn òṣèlú yìí lọ́ngbà míì. Wọ́n á já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n á jí nǹkan àwọn ènìyàn, wọ́n á rob, wọ́n á ṣe kí ni, wọ́n á rob. Abẹ́ ti gbàgbé EndSARS project ní tó ń sin ní everybody dúró sílé, táwọn 1 million boys kan jáde, tó ń bẹ̀rẹ̀ sí ní shoot, kí tó bẹ̀rẹ̀ sí ní máa lọlé àwọn láti máa lọ máa jalè back and forth? Abẹ́ ti gbàgbé ni? Ṣebí protest náà ni? Abẹ́ ti gbàgbé ni? Àwọn èèyàn kan máa ń like tó bá ti di pé kí wọ́n ṣe protest, àwọn náà máa gbé sókè jù. Àwọn kan dẹ̀ wà genuinely pẹ̀lú pure mind ni a fẹ́ fi ṣe, ṣùgbọ́n àwọn kàńdá wà nù rẹ̀ sì tó yẹ pé olè làwọn yẹn fẹ́ fi jà, olè náà fẹ́ fi jà. Ẹ rántí ìgbà tí South Africa, táwọn South Africa ní káwọn ọmọ Nàìjíríà máa dùn, tán bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọ Nàìjíríà lọ́hùn nígbà náà, táwa náà bínú bíbá ní pé òkè àwọn ọmọ South Africa tó wà níbí kọ́, àwọn businesses ọmọ South Africa tó wà níbí kọ́, tá a bẹ̀rẹ̀ sí ní lọ Shoprite láti lọ loot Shoprite, bà Shoprite jẹ́, nítorí wípé Shoprite is you know is is from South Africa. A gbàgbé wípé ẹni tó ní Shoprite ti Nàìjíríà, ó ra franchise yẹn láti South, I mean South Africa ni. Same thing with Big Brother. Big Brother Naija did not start in Lagos, in Nigeria now. It originated from South Africa. DSTV that we are all watching, DSTV South Africa, àwọn náà ní DSTV. DSTV is from South Africa. Big Brother Naija started from South Africa. Abẹ́ money. Shoprite, yes, it is owned by South Africa, but the ones in Nigeria, it is owned by a Nigerian person. The person bought the franchise, like ó ra orúkọ. But then everybody dey looted Shoprite, dey ṣègbà, dey ṣàgbọ̀n, thinking that they are what they want to teach the South Africans a lesson with the way with what those ones were doing to Nigeria people over there, burning their shops, their goods, everything, killing Nigerian people over there. We want to retaliate here, and some of us started, turned it into stealing. Àbẹ́ ti gbàgbé ni Ebano supermarket, that they looted Ebano supermarket, all in the name that we want to what? We want to protest, we want to do back what South Africans were doing to Nigerians over there. Ibano abi Ebano supermarket that they looted. How does that translate? How is that supposed to pain South Africa people? You going to destroy all Shoprite, stealing there, looting it. How does that go to do? How will that affect South Africans over there? Shoprite, the one in Nigeria, is owned by a Nigerian person. The person bought the franchise. So and ìpalára là ń ṣe fára wa. Èmi ò mọ̀ why tó yẹ pé, I don't know why the protest got to be always got to be in a southwest state. Why is it that? Is it only southwest state that you know that owns is it only southwest state that is in Nigeria? Why can't we take it to the north? Why can't we take it to the east? Why can't we take it to the south south? Why must it be in southeast? I mean south you know southwest? Why? Why must it be a state of the Yorubas? Why? Ẹ mọ̀ pé àwọn ọmọ Ìgbò yẹn gbọ́n, àwọn ló máa pariwo protest nílùú yẹn, wọ́n fẹ́ fi balẹ̀ yín jẹ́ nìkan tí wọ́n pín wọn lè ṣe lọ́dọ̀ títí wọn lọ́hùn. Ṣọ́mọ Yorùbá ó lè gbégbèsè pé protest ní ilẹ̀ Ìgbò, káwọn Ìgbò wá gbà sí lẹ́nu pé òkè o, ká protest o, igbá kan àwo kan kan lọ́ máa fọ́ kán ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn? Gbogbo nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ ṣán lè ṣe ń bẹ̀? Gbogbo nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá ṣán lè ṣe? Ọmọ Yorùbá lè ṣe nílẹ̀ títí wọn lọ́hùn?
Wọ́n ṣe kí ni? Wọ́n protect àwọn nǹkan ní ìlú wọn, but ẹ máa máa pariwo protest nílùú àwọn ọmọ Yorùbá, tètè mọ̀ pé ẹ máa fi bà nǹkan jẹ́ ni, ẹ máa fi bà properties àwọn ọmọ Yorùbá jẹ́ ni. Tá jẹ́ pé àwa tá ní nǹkan wa, tá jẹ́ indigenous people of that state, àwa la máa ń lose. Wọn ò ní fẹ́ gbé lọ sí state títí wọn lọ́hùn, wọn ò ní fẹ́ gbé lọ. Wọ́n máa máa bá yín bà nǹkan títí yín jẹ́, ẹ̀yin náà máa tẹ̀lé wọn gọ́ọ̀gọ́ọ̀, ẹ máa máa kọ̀ọ̀kọ̀ pẹ̀lú wọn, ẹ máa tẹ̀lé wọn gọ́ọ̀gọ́ọ̀. Ẹ rò pé wọ́n nífẹ̀ẹ́ yín? Wọ́n fẹ́ fi balẹ̀ títí yín jẹ́. Ìdí tí wọ́n ṣe nígbà kan ṣe ní ọ̀dọ̀ títí wọn nìyẹn. Ìdí tí wọ́n ṣe nígbà kan kí wọ́n gbé lọ sọ́dọ̀ wọn nìyẹn. But wọ́n bá yín bà títí yín jẹ́, ẹ̀ dẹ̀ ń fẹ́ yín, ẹ̀ ń fẹ́ yín pẹ̀lú wọn. Wọ́n bá yín bà ti yín jẹ́, ẹ̀ ń fẹ́ yín. Nǹkan tí ẹ̀yin gan ẹ̀ lè dánwò ní ọ̀dọ̀ tiwọn lọ́hùn, nǹkan tẹ́ ẹ̀ lè dánwò lọ́dọ̀ tiwọn lọ́hùn. Èmi ò mọ, èmi kàn ronú. This just me randomly thinking out loud. If you think everything I just said is BS, no problem, no problem. But I'm very sure if you don't reason to what I'm saying, or if you are not comprehending me, like it's not going with you, fine. I'm sure that in 1 to 50 people, I will see one or two that our thinking will align together. Let's move on.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lórúkún mẹ́rin àgbáyé, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Ọmọ yín rèé once again. Happy New Year to all my fans, all my mothers, sisters, brothers. Thank you so much for loving me and trusting me. Thank you. Mo wá sórí ètò láti wá polówó àgbo ìbílẹ̀ solution. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí sweetener. Sweetener wa, a ní nǹkan tó ń pè ní biscuit tó jẹ́ pé number one ló ṣẹ̀ jáde ni. Èmi gan lò 35 pé no, this is confirm. Biscuit ni, tóbìnrin bá jẹ, wàhálà tí daddy wa bá kọlù yín, wàhálà gbogbo nǹkan, gbogbo nǹkan tí ẹ béèrè náà máa fún yín. In fact, it's wonderful. A ní bead fún waist. It's just so is a sweetener. Tẹ bá need ẹ, ẹ kàn sí wa, a máa get ẹ sí yín. A ní powder yìí fún milk. Ṣé ti rí? Fún milk ni. A ní eléyìí is honey, sweetener náà ni. A ní candy sweet. Candy sweet ti scarce gan sìn, because ọmọ èèyàn ń ra gan, ó ti scarce, àti rí gan wàhálà ni. A ní candy sweet. So tẹ bá need, ẹ kàn sí wa. A ní other sweetener on different different sweetener la ní. So a ní ti tightening, tí nǹkan abẹ́ bá tó bá fẹ́ jù, tẹ bá fẹ́ kó parí díẹ̀, a ní tightening. A ní oil fún abẹ́ náà. A ní lubricant fún abẹ́. So tẹ bá ti ready, ẹ kàn sí mi. So a ní àgbo ọfà. Àgbo ọfà tí nǹkan bá rìn kúrò lára èèyàn, kó bọ́ síbí, kó jáyàn jẹ, kó bọ́ síbí, àgbo ọfà rèé. Ọṣẹ rèé. It's the same price, but it's doing different different work. Ẹ lè lọ ọṣẹ, ẹ lè lọ bẹ́ẹ̀. Ó better kẹ́ ní méjèèjì papọ̀. Àgbo ọfà nìyẹn. A ní àgbo jẹ̀dí 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti jẹ̀dí lélẹ̀. So a ní fertility treatment. This fertility treatment, set mẹ́ta ni. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa. A ní infection, àgbo infection. A ní àgbo àwọ́ká, arthritis. A ní àgbo àwọ́ká. So tẹ́ bá ti ready, ẹ kàn sí wa nínú àgbo àwọ́ká.
O ẹ wá o, ẹ wá, ẹ̀yin èèyàn o, èwo nú yín, èwo nú yín ló tún bẹ̀rẹ̀ sí ní drag celeb wife? Èwo nú yín ló bẹ̀rẹ̀ sí ní drag celeb wife? Èwo nú yín ló bẹ̀rẹ̀ story pé celeb wife o, ipe ìyẹn Màláìkà, ipe òun àti celeb wife wọ́n jọ ń ṣe kínni, wọ́n jọ ń dóra wọn, pé wọ́n fẹ́ ara wọn? Èwo nú yín ló bẹ̀rẹ̀ story wípé Desola celeb wife, ìyàwó Àfọ́ọ̀dù, wípé ó ń fẹ́ Mọ̀láìkà? Èwo nú yín ló bẹ̀rẹ̀ story nítorí Ọlọ́run? Which one of you started this gbẹ̀bọ̀rùn? Who started this Solo Makinde online, please? This particular story, who started it? Where did it originate from? Because everybody is pointing finger as a Yinka TNT.
Though I saw videos that that one did talking about it, saying that she's reading body language in the get-together party of a Desola Afod birthday, where Malaika, obviously, Desola Afod is like a promoter of Malaika. Not that she's promoting Malaika like she's getting paid or she was asked to do. No, Malaika happens to be she happens to be a fan of Malaika that loves to listen to Malaika. Ó nífẹ̀ẹ́, ó like orin Malaika. She made videos, she's always vibing to Malaika. Not only Malaika song, she sometimes she vibes and make videos with Pasuma song as well. But ó ń gbọ́ orin Malaika ju ti Paso lọ àbáwọn olórin èmi. So ó like she vibes to Malaika song, make videos about it and post on TikTok, and a lot of people from there started vibing to Malaika and so on and so forth. And there are some parties that you will see where Malaika is being playing and she opportune to be at that party. Kò ń ṣe gbogbo party tí Malaika ti ń kọrin lè máa rí Desola Afod. So unfortunately, so fortunately, gbà míì ó máa lọ party tẹ́ pé Malaika ni wọ́n pè lélẹ́rẹ́, and ẹni tó yẹ pé ó ti máa ń gbọ́ orin Malaika, tó máa ń vibe sí, tó ń promote sí orin Malaika, tí Malaika náà dẹ̀ ra àwọn videos and stuff like that, at least lórí TikTok, ó vibe sórí Malaika, ló jẹ́ káwọn TikTokers, àwọn Gen Z TikTokers táwọn náà ṣe fídíò tó ń vibe sórí Màlá náà lórí TikTok. So Màlá rí gbogbo ẹ̀ náà, ó like Màlá, ó ń gbọ́ orin Màlá, ìyẹn ò ń ṣe big deal, kò ń ṣe nǹkan tó jòrò rí. So Malaika máa kí i, ó náwó fún Màlá o, kò náwó fún Màlá, wàhálà Desola Afod tẹ̀ ní ipò fẹ́ náwó fún Màláìka kí Màláìka bá kó tó kì í. Tí Màláìka bá rí ní party, tó bá unfortunately láti attend party tí Màláìka tó yẹ pé Màlá ló ń kọrin, tí Màláìka bá rí, Màláìka máa kì í. Tí Màláìka ò bá kì í, ipe bí ọdún tó bá náwó lórí stage kí Màlá tó kì í, mi ò tẹ Màláìka ò ń ṣèyàn bẹ́ẹ̀. Tó bá ti rí tó ti ń bọ̀, tó bá ti rí tó ti ń dé party, tó dẹ̀ rí i pé Àdésọ́lá nìyẹn, ẹni tí jẹ́ kó máa ń gbọ́ orin mi dáadáa, tó dẹ̀ máa ń ṣe fídíò, tó máa ń vibe sórí mi, táwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní vibe sórí mi náà, ó máa kí náà gẹ́gẹ́ bí fan ẹ̀, ó máa kì í. So Desola ò ní ìdàtí pé òun fẹ́ náwó fún Màláìka kí Màláìka tó kì í ní party. Desola ò dẹ̀ ṣe party kan débi wípé ó wá pe Màlá pé kí Màlá wá kọrin fóun. Kò tí ì ṣe ìtọ́ bẹ́ẹ̀ yẹn. Even though tó bá ṣe, mi rò pé Màláìka gan máa tẹ̀ pé bóyá kó fóun lówó lọ títí bẹ́ẹ̀ yẹn kíyẹn tó wá kọrin fún, because ó promote Màlá unknowingly to her. This is just making a video and vibing to your favourite musician song, just like innocently, and then all of a sudden some Gen Z TikToker begin to vibe to the song. Àwọn Gen Z èmi gan mọ kékèké mi ọ̀tọ̀ tẹ̀ mọ́ Màlá gan through pé Desola Afod celeb wife ń gbọ́, àwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò sórí Màlá ìyẹn lórí TikTok. So èmi ò rí. And yeah, Desola celebrate, she just marked her birthday. Obviously, last year, did you see Mala? The year before last, did you see Mala in her birthday? No. Nípa ó ń vibe sí Mala, ó ń gbọ́n ní Mala recently, ó promote ìwà Mala tí Mala ò nídìí pé kíyàn kan promote òun. Mala ò dẹ̀ sanwó fún pé jọ máa vibe sórí mi tó bá fẹ́ ṣe fídíò, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So òun play bíi pé kémi náà máa play, kí n máa ṣe fídíò, kí n dẹ̀ máa vibe sórin musician, orin tí mo like. From there, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò sórin yẹn. That's it, that's just it. So tí n bá dẹ̀ lọ party, tí mo wà ní party tí ẹni yẹn ń kọrin, tí n bá lówó lọ́wọ́, mo lè ná fẹ́ni yẹn. Tí n bá lówó lọ́wọ́, màá lọ jó wájú ákì mí tí ò ní pé kí á kì í ní owó kan. Tí n bá dẹ̀ fẹ́ ṣe pé mo fẹ́ mark birthday mi, obviously màá invite wọn. Àwọn náà dẹ̀ kẹ̀rẹ́, tán bá tẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣàbí nǹkan kan ni, ó normal káwọn náà, táwọn náà bá wà less busy níjọ́ ìjọ náà, níjọ́ tí birthday mi bá fall sí, tí n bá pè wọ́n, tán bá wá, fine. Tán bá dẹ̀ wá náà, mo sọ pé Màlá gan máa fún ní nǹkan because she's a promoter, a fan of Malaika music. So to now times and rewind everything and be saying that she's sleeping with Malaika, ó ń date Mala, òun àti Mala jọ ń dóra wọn, body system àbí body language Malaika níjọ́ birthday
Desola, where Desola's husband Kunle Afod was there. The I mean, like, I'm not understanding. Abba na kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Abba. So ó ń dó Màlá, àtúwá gbé Màlá, àtún invite wá sí birthday. Ìyẹn náà wàá jókòó pẹ̀lú ọkọ ẹ̀. Torí kò yé mi o. Torí Afod wà ń bẹ̀. Á wá pe Màlá. Màlá náà wá jókòó ti ọkọ tó dẹ̀ ń dó Desola, tó ń date Desola. Ṣé nítorí pé Desola ti ń vibe sí orin Màlá online, àbí ó dẹ̀ ti ń lọ party tí Màlá wà ń bẹ̀ tó ń kọrin, tó dẹ̀ náwó fún Màlá, tó ń jó, tí Màlá dẹ̀ kí dáadáa, so ìyẹn bá ti túmọ̀ sí wípé wọ́n ti ń dóra wọn? Last year, kí ló tẹ̀ sọ rumour pé wọ́n òun fẹ́ Màlá? Year before last, ẹ̀ ṣe sọ wípé ó ń dó Màlá? Mo béèrè, mo question, mo ẹ má bínú, mo béèrè béèrè ní o, because mi ò mọ èwo nù yín tẹ́ ẹ bẹ̀rẹ̀ rumour yìí. Èwo nù yín ló bẹ̀rẹ̀ rumour yìí? Nítorí Ọlọ́run, èwo nù yín? Kí lẹ rí tẹ́ fi bẹ̀rẹ̀ irú ọ̀rọ̀ báyìí? Because pé ó ń vibe sí orin Màlá. Desola má nìkan kọ́ ló ń vibe sí orin Màlá. Èyí tẹ̀ máa mọ̀ máa nìyẹn. And she's not an actress, she's not an actress. Tẹ́ ẹ bá sọ wípé bóyá Pasuma, mo ṣe lè máa wò dáadáa pé Paso, torí Paso ò fẹ́, kò ní self dignity lọ títí. Most of àwọn actresses yẹn, majority of them ní Màlá ní Pasuma ti dó, òun àti MC. Ta ló dó actress nínú Pasuma àti MC náà? Àdàpọ̀ MC ni, but Pasuma náà try. But Mala, nínú àwọn tó ń ṣe fíìmù yẹn, Malaika's name do not come up to when it comes to pé bóyá ó ń gbóbìnrin, when it comes to ọ̀rọ̀ okó àtòbò lọ títí lọ títí. Nínú àwọn tó ń ṣe fíìmù tá a mọ̀ tí rumour ti jáde lórí Malaika is Sikiratu Sindodo, ìyẹn Tayo, ìyẹn Sikiratu Sindodo. And truly, truly, till bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Malaika àti Sikiratu Sindodo, wọ́n ṣì jọ wà, tọ́jọ́ ń fẹ́ra wọn. In fact, wọ́n ti ń fẹ́ra wọn tipẹ́ according to that story, before kí Sindodo tó wá di famous actress. Látàyè gbọ́n yẹn ló wà tí Malaika ti ń fẹ́ra wọn, lọ́n ti ń dóra wọn, according to gbogbo Solo Makinde gbébòrùn. Kódà àwọn èèyàn sọ nígbà yẹn, wọ́n sọ pé ká ní pé Síkírátù Sìǹdòdó ní oyún fún Màlá ni, ó kò bá ìyàwó ilé Màlá ló yẹ kó jẹ́, because wọ́n ti ń fẹ́ra wọn tipẹ́ tipẹ́, way way back, way way before kí Síkírátù Sìǹdòdó tó fẹ́ MC nígbà yẹn, tẹ́MC gbé Síkírátù sórí, tí gbogbo ẹ̀ tó wá tán tó yam scatter pepper scatter scatter léraléra. Àwọn tó jẹ́ àwọn actress ẹgbẹ́ Síkírátù náà ló da relationship Síkírátù Sìǹdòdó àti MC. Àwọn actress ẹgbẹ́ tó yẹ pé MC náà ti ń dó wọn tẹ́lẹ̀ kó tó máa fẹ́ Síkírátù Sìǹdòdó, táwọn yẹn rò pé Síkírá, ṣé Síkírá ní ṣógbórí méjì ni àbí kíní kan kíní kan, ó ti ń dó mi kó tó máa dó, because MC gbé Síkírá sórí, gbogbo alámọ̀ yẹn nígbà yẹn o. MC fẹ́ ẹni tó gbalé fún, tó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, tó lọ́ra pọ́n jọ lọ hajj gan, tí yẹn dẹ̀ ní oyún lọ́ra pé bí ẹ̀ẹ̀mejì àbẹ́ bí ẹ̀ẹ̀mejì kan ní Síkírá lóyún fún MC, tó jẹ́ pé at the end of the day ó ní miscarriage oyún méjèèjì, before káwọn tó ń ṣe fíìmù ẹgbẹ́ ẹ̀ tó lọ sọ fún MC pé ẹ ó ní bọ̀bọ̀ kan tó ń date ní London, tó bá ti lọ sí London, òun lọ́wọ́ bá bọ̀bọ̀ yẹn ní kíríkàkiri kan tó fẹ́ àti bà gbogbo ẹ̀ jẹ́ láàrin MC àti Síkírátù, tí Síkírátù fẹ́ kú nígbà yẹn. Síkírátù gan kú gbà yẹn. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Síkírátù kú gbà yẹn. Ìràpadà tó ń ṣe kò ń ṣe kékeré, because ó ti lọ. Ipe Síkírátù máa wà ní ayé till now, pé bá a ṣe wà ìpó wà láyé, ọpẹ́lọpẹ́ Malaika, because Malaika was the one that took care of her. Ah, honestly, ogun tó wà tán dáwọ́ jọ lórí Síkírá ńgbà yẹn kò ń ṣe kékeré o. Èé o, àwọn ìyàwó ilé MC wọ́n ń ṣe tiwọn, àwọn fíìmù ẹlẹ́gbẹ́ tí MC náà ń do, àwọn náà tún ń finá. Ah, in fact, ogun yẹn pọ̀ díẹ̀ o. Ah, assassin yẹn ní agbára, kíyàn jiyàn lẹ́tà, ó lágbára ńgbà yẹn o. Ah, ó lágbára tí Síkírátù, in fact, ó dọ̀rùn bọ̀, adọ́rùn bọ̀ ní Síkírá ńgbà yẹn. Ìràpadà yẹn nígbà yẹn, wọ́n lẹ̀ ní èèyàn kan lọ sí ni o, tó ń fẹ̀mí ra ẹ̀mí padà fún Síkírá ńgbà yẹn ni o, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, torí ó ti lọ ńgbà yẹn. And it was this Malaika that stood by Sikira, based on pé wọ́n ti ń fẹ́ra àwọn, gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀, before kí Síkírá tó di popular janga, kó tó popular, kó tó máa ṣeré, kó tó di popular bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti ń fẹ́ra wọn ti pẹ́, wọ́n dẹ̀ ṣe ń fẹ́ra wọn dọ̀là gan sef. Dọ́là dọ́là, wọ́n ṣe ń fẹ́ra wọn dọ́là dọ́là. Mi ò ṣeré o, kò ń ṣe rumour, for real, for real. Ẹ pé mi ò sọ allegedly because mo sure ni. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́, for real, for real, Desola Afod, I don't know, I just like her. I just like her vibe. I like her aura. Honestly speaking, I don't know who started this rumor or not rumor, honestly. And Malaika is not that kind of a person that will want to stoop himself so low to start sleeping with Desola Afod. I don't think so. Like, mm-mm. There are some certain people that you will hear that they do something on this social media, some celebrities or public figure. There's some certain people that you will hear a story or gbébọrun about them that you do not even need to have an evidence that you can say, "Ah, yes, and yeah, this person did it." That you can give like 80% that yes, it's true. There are people like, there are public figures and celebrity, we all know that one. If it is like they said MC Oluomo, abi they said like Pasuma, àwọn yẹn, irú àwọn ìkànnì àárọ̀ rẹ̀ láti ẹ̀gbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn, a sì lè máa rò pé ah, ó possible. But Malaika, ah, no, Malaika ní, ó ní self dignity. Ó ní self dignity when it comes to ọ̀rọ̀ lóbìnrin dé, ọ̀rọ̀ ìyàwó ilé àbí what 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 what. Ó rí ẹ̀ very very rare to hear Malaika's name in such scandal about a woman matter, married woman matter àbí non-married woman matter sef. It's very rare for you to hear Malaika's name from those Fuji musicians and even Saheed Òṣùpá. Ó rí ẹ̀ tó ṣe máa gbórúkọ àwọn yẹn lórí ọ̀rọ̀ pé wọ́n ń dó ìyàwó oníyàwó àbí wọ́n ń dó àwọn onífíìmù àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó rí ẹ̀ tó máa fi gbọ́. So I don't know, ẹ jọ̀ọ́, I don't understand this story. Abeg, leave this woman in. This girl just Malaika, somebody, Malaika honored her to come to her get together birthday party. I mean, that's huge, and that's just because of the love she shows Malaika music online. Promoted him unknowingly, and that's it. Even though kò need promotion, but then Malaika not that feel, is very appreciative and decided to attend our get together birthday party. I'm sure he gave her a very big gift and so on and so forth. To now be saying pé read the body language, orúkọ ẹ̀ ń lọ pé òǹdó ẹni yìí, ó wá ti invite ẹ̀, kò yẹ kó invite ẹ̀, ẹ̀ torí ọkọ ẹ̀ wà ń bẹ̀ ẹ̀, àfojúdi ló ń pè yẹn, àfojúdi kìnìkan kìnìkan. Ó lágbára o. Uh-uh. So stop it now. Malaika has a self-dignity. Ó ní self-dignity, abeg. Kánà àwọn èèyàn tó yẹ pé àwọn olórin àbáwọn èèyàn tá a mọ̀ tó ní self-dignity ni la lè máa sọ pé ká máa entertain irú thought bẹ́ẹ̀ yẹn, but Malaika ní self-dignity, so to entertain, to even reason, to even say, "Oh, let's go and do investigation, maybe it's true or not," is pointless, honestly speaking. Hello guys, hello guys, hello guys, welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi, oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor.
That will sew it for you exactly, perfectly ni o. Beautiful, beautiful materials, beautiful materials, wool materials, not fake o, wool original one o. Honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials, so buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn eléyìí o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband, and just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.